Màmá, ẹ kúrò, ẹ kúrò.
Mi ò ní gbà.
Ìjà kẹ̀? Kí ló lè fàjà? Anyway, ṣé gbogbo àlàtẹ̀lá náà nìyẹn? Well, tí ẹ bá fi dídà tèmi tẹ bá ní kí n bá yín rọ́ àlátẹ̀lá, mo lè kẹ́sì pé bóyá ẹ̀ ń ronú ni o, grandma.
Mi ò ronú. Mi ronú, bàbá mi. Kí ni mo fẹ́ ronú fún? Bá a ronú náà láti ní dọ́là, nǹkan tó máa ṣe ti ṣe. Bàlá yẹn kàn ṣe lọ yẹn ni ó mì mí lọ́kàn díẹ̀.
Ẹ sure. Anyway, nǹkan kékeré nìyẹn. Ẹ̀yin ò ń ṣe ọ̀rọ̀ tẹ máa gbé sọ́kàn. Tí ọ̀rọ̀ bá rí bẹ́ẹ̀ yẹn, wọ́n tún máa pọ̀ sí nínú prayer ni. Already mo mọ̀ pé ẹ máa ń ṣe prayer dáadáa. Ẹ dẹ̀ mọ̀ pé mi náà ò dákẹ́ nú àdúrà lórí ara mi, pàápàá jùlọ lórí àwọn ọmọ tá à ń sọ yìí. Níta kan tó máa ṣe ni pé ọ̀pọ̀ àdúrà náà ló ń ṣẹ́gun gbogbo. Ẹ jẹ́ àtúbọ̀ kún fún àdúrà lórí wọn. Àbúrò oníṣẹ́ nìkankan ní wa, grandma. Ṣé ti gbọ́?
Ó dáa, ó ṣe, ó ṣe, mo dúpẹ́. Àwọn ọmọ mi ń kọ́?
Wọ́n wà, in fact, wọ́n wà round báyìí.
Ṣàlàáfíà náà wà? Kò sí nǹkan kan?
Kò sí láburú, ìjà ò sí láàrin wọn ṣá.
Ó dáa, àní dààmú.
Àmín.
Ọlọ́run ò ní dẹ́rù bà yín.
Àmín.
Ọlọ́run á bá yín múlé dání. Gbogbo nǹkan tó kólẹ̀ fún ẹ, Ọlọ́run á bá ẹ gbé ní fífúyẹ́.
Àmín, grandma, ẹ fọkàn yín balẹ̀, ṣé ti gbọ́?
Tèmi àti ẹ bá ríra, a máa sọ̀rọ̀ dáadáa, torí kí sọ̀rọ̀ orí fóònù kó wáyé kó wá rí mi. Ó dáa, bàbá mi, ó ṣe, ó dàbọ̀.
Ẹ ṣé.
Wò, má dàrú mi rú o, tó bá kó ní bá mi ṣe kó jẹ́ ń gbé lọ sálọ́ọ̀nù.
Mi lè dàrú, àwọn náà mò ń ṣe yìí. Ah, ah. Wàhálà yín pọ̀ o.
Wàhálà tèmi pọ̀? Ṣé wàhálà tèmi wá pọ̀ tó ti grandma ni?
Ẹ jẹ́ ń ṣe nǹkan tí mò ń ṣe.
Kó ṣe máa máa wà léèyàn all the time. Wọ́n ní jẹ́ kéèyàn sinmi, àfi kéèyàn máa wá wọn, wá wọn, wá wọn, wá wọn.
Ẹ lè blame grandma, sister mi. Grandma ti dàgbà and mumsy nìkan lobìnrin tó ń bí. And you know they were like Siamese twins.
Kí ni ìyẹn wá di fáfún sí? Ẹni tó ti kú ti kú. Grandma needs to learn to live with it.
Tọ́ ni, but kò easy náà. Sister mi. Mo ń ro nǹkan kan.
Kí ni?
Mo ń rò pé kí n relocate lọ sí Èkó. Yàtọ̀ sí pé màá wà nítòsí grandma. Ṣé mọ̀ pé Lagos is a hub of activities. Ó máa help modeling career mi. Àbí kí lẹ feel?
That's true, there is so. But ìyẹn tí daddy ẹ bá máa fi ẹ́ lọ́rùn sílẹ̀ kó lọ.
Daddy máa understand. Mo dẹ̀ mọ̀ pé mo ní better opportunities l'Ékòó.
Okay, if you say so.
I know, I know so.
All the best.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni date nínú?
Èní ni, kí ni date ní yẹn náà? Okay, èní ni 12.
12. Ah, Olóòlù yọ mí o. Wàláì, mo rò dé ní 15.
Kí ló ṣẹlẹ̀?
Mo ní pẹ́ẹ́rì, pẹ́ẹ́rì, pẹ́ẹ́rì
kan. Lè wá ṣe bẹ́ẹ̀ yẹn.
Hello, Jamiu.
Baby.
Ní sùúrù ni.
Baby.
Kí ni ní sùúrù?
Bọ́ síbi time lọ.
Ọmọ ẹ̀ ní sùúrù, time ló ń lọ. Ṣorí nǹkan tó ṣẹlẹ̀ ni wípé, ṣé wọ́n pé pàjáwìrì ni pé tó pè mí tí mo lè jẹ láàárọ̀ yìí. Ìwọ kọ́ ló ní slot àárọ̀ yìí. So ẹni tó ní slot at the time àárọ̀ yìí gangan, I need to call him kí n move ẹ̀. Hello, my darling. Oh, má bínú, má bínú sí mi. Jọ̀ọ́, mo ní assignment kan tí mo need àti ṣe. Má bínú, má bínú, má bínú. Torí nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí n tó ṣetán níbi tí mo wà yìí, á tó bí 3. Okay, this is what I'm gonna do. By 6, màá dọ́dọ̀ ẹ̀. Àjọṣe all night. Bad guy. Ẹ ṣe ti ra honey yẹn? Okay. Má gbàgbé ice cream. Ra ice cream and honey. Ṣé gbọ́? I can't wait to see you too. I can't wait to have you too. All right, see you later. Bye.
Baby.
What in this world can I do to make you believe I love you so much? Tó máa jẹ́ kó mọ̀ wípé ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ tí kìí ṣe ìfẹ́ ẹ̀tàn ni, ìfẹ́ láti inú wa, láti ọkàn wa ni. I love you. Yes.
Wálé.
Yes, dear.
Bóyá tó bá máa fi kó sí òkun àbọ̀sà, I would understand that you truly love me.
Kí ló ń ṣe ẹ́ tó ń ṣàwàdà? Look, tell me. Look into my eyes and tell me you can't find love. I mean, mo fẹ́ ní ẹ kó jẹ́ pé èmi nìkan ni mo ní access sí. I want to have you all to myself. Gbogbo slot, gbogbo timing, gbogbo switching, I don't want it. However you want it, I will satisfy you. Mo fẹ́ kó jẹ́ tèmi nìkan, kí èmi náà jẹ́ tiẹ̀ nìkan. Wherever, however, whenever, I'm available. Let go of all that. Oh, love ẹ, ìfẹ́ rẹ ló wà wájú ẹ. You feel me? Baby.
Wale, you're such a selfish man.
How?
How can just you, tiny you, want to have the whole of me? Just you.
What's there? Ọlọ́run tó ń ràn mí lọ́wọ́ tí òjò ká mi láyà òkú lórí iṣẹ́ o. We can always cope.
All right, so how many times have I told you wípé you need to stop all these jargons tó máa ń sọ fún mi nípa love? There is no love in my dictionary.
We can always infuse love into your dictionary. It's not too late. It's not too early. We can always work it out.
Okay.
Eh, baby?
I understand you now.
Yes, my baby.
Now, nítorí pé mo fún ẹ ní slot ní slot, òun lẹ́nu ẹ ṣe ń já búlúbúlúbúlúbúlúbúlú, àbí? Ṣé o mọ̀ pé time ẹ̀kọ́ ló ń lò yìí? You know that. But because you're kind of special to me, ni mo ṣe máa ń ní okay, anytime tó bá ti pè mí, jẹ́ kí n jẹ́ ẹ ní home, isn't it? Okay, this is what I'm gonna do. I think you're not taking the piece, you're taking the mickey out of the fact that mo máa ń fún ẹ ní priority. So I'd rather call ẹni tí mo fún ní 6, I move him up, then I'll put you see next year.
No, no, no.
So you see me February next year.
No, no, baby. No, I'm okay. This lot is very fine. Gbogbo tí mo sọ yẹn, you know, I'm fine. Leave the slot. You have me.
Did you buy the honey?
Eh? I bought it.
Did you buy ice cream?
With banana sef.
Are you sure?
Yeah. With onion. This is what I enjoy about. Oh.
Ìyá mi.
Mo ti miss yín.
Èmi náà miss ẹ, ọkọ mi.
Grandma.
Àbọ̀mọ́ mi kọ́ yìí.
Èmi ni.
Ah, Ọlọ́run ò ṣe é. Ó pa mí lẹ́kún mọ́.
A dúpẹ́ lọ́wọ́
Ó ti dùn mí nú. Àbá ọmọ mi kọ́ yìí.
Ah, èmi náà ni o, grandma.
Ó tọ́, ó tọ́. Àjókòó, àjókòó, àjókòó.
Báwo wà ní, grandma? Báwo lára? Mo ti miss yín o.
Mi náà miss ẹ. Ṣé o, mo dúpẹ́ o.
Grandma.
Ìyá mi.
Ó pẹ́ tí mo rí yín.
Ah, sórí tí bá ti ń rí yín báyìí, ìwọ pẹ̀lẹ́gbọ̀n ẹ̀, ọkàn mi máa ń balẹ̀ ni, inú mi máa ń dùn nítorí gbogbo ìṣesí ìyá yín pátápátá òun lẹ̀ ń ṣe.
Grandma, ṣé ẹ̀ ń ronú ni?
Mi ì ronú, ọkọ mi. Bí mo tiẹ̀ ń ronú, nígbà tí bá ti ń rí ẹ̀yin báyìí, kò sí ronú fún mi.
Ẹ rò, kí ló wá dé tẹ́ ẹ rò?
Ah, ọkọ mi. Wọn lọ́fà mọ́jọ, ọmọ àbíṣu lórúkọ.
Ah, grandma. Ah, grandma, ṣé ẹ tún fẹ́ máa ké ni?
Sunkún.
Ẹ má sunkún. Ọlọ́run ti gbàdúrà yín o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ má sunkún.
Má sunkún.
Tẹ́ bá sunkún, èmi á máa lọ. Ṣé kí n máa lọ?
Má lọ, ọkọ mi, má lọ. Mi ì ké. Èmi gan mi ò fẹ́ ronú mọ́.
Ẹ má ronú mọ́.
Mi ì ronú mọ́, ọkọ mi.
Gbogbo bẹ́ ṣe ń ronú báyìí ló ń jẹ́ kẹ́ ẹ máa rò.
Ọkọ mi ni o.
But tí mo ti wà ń bí báyìí sìn, ẹ má worry. Gbogbo eléyìí tẹ́ ń ro yẹn, ẹ máa gbé sẹ́gbẹ̀ẹ́ lélẹ̀ tèmi ti wà lẹ́kọ̀ọ́ sìn. Ẹ lè rò mọ́, ẹ máa máa sanra sí ni torí mo máa máa dín ata sí yín lẹ́nu.
Ọkọ o.
Mo máa máa dín ata sí yín lẹ́nu every day.
Ṣé ìyá mi, ṣe.
Ṣé kí lẹ fẹ́ jẹ? Ṣé kí n lọ dín dòdò?
Mo ti ṣẹ̀ṣẹ̀ fi nǹkan kan panu láìpẹ́ yìí.
Torí ebi ń pa èmi.
Ìwọ ló ṣe ohun tó bá máa jẹ.
Ebi ń pa èmi, ẹ jẹ́ n lọ dín dòdò.
Ẹ lọ.
Grandma.
Yéè, mo dúpẹ́, Ọlọ́run ò pa mí lẹ́kún, mo dúpẹ́. Àwọn ọmọ mi kọ́ yìí, gbogbo ibi tí ìyá yín ò lè dé, ẹ dé bẹ́ẹ̀ kọjá bẹ́ẹ̀, ẹ dirún ẹ dìgbà fún mi, agbára Ọlọ́run.
Lọ́lá bí mo mọ̀ sọ̀rọ̀ ẹ̀ lásán.
I am afraid.
Afraid? Afraid of what?
Mo mọ̀ pé ṣé chance mi bright ṣá.
Oh, kí ló mean? Ṣé o submit nice pictures ni?
Ó wà okay, I submitted my best pictures.
Anyways, as for me, mo wà 100% optimistic pé èmi ló máa mú fún main girl.
Mm.
Yeah.
Are you sure?
Are you sure bíi ti báwo? Ah ah, ṣé o mọ̀ pé ó dáa kéèyàn máa ní confidence nínú ara ẹ̀? Kí ló ń ṣe?
Anyway, tó bá tiẹ̀ mẹ́mi fún main girl, àní kàn fi mí ṣe subordinate. At all, at all, babe. Na him bad pass.
Títí ẹ ló sọ yẹn. As for me, Fúnkẹ́, èmi ló máa mú. Ah ah, as sparkling as morning dew. Ṣé o rí mi ni? Check me out, wo mi. Mi ò dúdú jù, mi ò dẹ̀ pupa jù, mo lẹ́pa, mi ò lọ́yàn jù, mo ò dẹ̀ ní tẹ̀yìn jù. Èmi ló máa mú. I'm the main girl.
Modela.
Yeah, you can say that again. Anyways, mo jẹ́ lọ jẹun. We'll see you later, okay?
All right, yeah. Bye. Ẹ rí wọn, ẹ̀yin tẹ́ ẹ̀ tí mọ̀, mo mọ nǹkan tí mò ń ṣe, àwọ̀ ẹni tó máa múnú wa.
Okay, well, with a short list.
Yes, these are the models we shortlisted. We have to call them and let us try them because we don't have much time. We have to get to the flyers as scheduled.
This is it.
Oh, yes.
That one in particular.
I thought as much. Yeah. She's elegant.
She exudes a lot of confidence.
Yes.
And then the fierceness is there. Kọ́tà one here.
All right.
Do you have a contact?
Yeah, of course.
Good.
I have to get to them as soon as possible.
That's what you're looking for.
And as soon as I get to them, I'll get back to you.
Okay. Oh, sure.
Hello? Yes. Our models are shortlisting. I want you to get them as soon as possible.
That one in particular, it's Momuyango.
Yeah.
Yeah.
Okay.
Lọ́jọ́ rí jẹ́ ọ̀kẹ́rẹ́, lọ́jọ́ kẹrẹ́ fẹ́ bí sùn ló pọ̀. Nígbà òjò, nígbà ẹ̀rùn, through thick and thin, together we've always endured. We are meant to be. We are meant to be best of friends forever. 'Cause we've been through pains and sorrow. 'Cause we've been through pain. We are dear sisters. Oh, do you remember those days? We used to be so young. We used to argue and bicker. Do you remember those days that we used to be so young and we used to argue and bicker? You dey make me mad, oh. I don't make you mad, oh. But we are just sisters. You dey make me mad, oh. I don't make you mad, oh. But we are just sisters.
Ẹ̀yin ọ̀rẹ́ mi.
Oh, baby girl, congratulations.
Ah ah. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Wo filẹ̀, ṣorí kò sí anybody tó máa ṣẹlẹ̀ sí tí kò ní bínú. But just because you're my friend, forget about her. Hmm? Oh yeah, they are love pop now. You should be happy. Kíni?
Èmi Èmi ò ránṣẹ́.
Jẹ́ lọ pop. Congratulations.
Okay, I'm going to tell you, but you better not laugh unless I'll kill you.
Okay. I won't laugh then. All right.
No, I think I've fallen for her.
Which girl are you talking about?
Tèmi nìkan now.
Oh, you're in love.
I won't be sort of love. All I'm saying is, I find her very attractive. I mean, kí ni nǹkan tọkùnrin tún wá? I mean, think about it. Gbogbo nǹkan tọkùnrin fẹ́ ló wà lára ọmọ yẹn. Ó kàwé, ó lẹ́kọ̀ọ́, Ó ní tẹríba, ó ní sùúrù.
Ó di méjì.
What more?
You got it all.
And I just don't like her, okay? Mo fẹ́ fẹ́ ni. I want to marry her, like, put her at home and be the mother of my kids.
Then what are you waiting for? Go for her.
Well, she just proposed, just like that.
Yes. Nǹkan tó bá wù yàn kì í pààyàn now. If you want something, you go. That's it. Go for it. Hey. Ṣé nǹkan tó fẹ́ sọ náà nìyẹn?
All right. Sincerely speaking, I'm a down-to-earth person. With me, there's no pretense. What you see is what you get. Mi ò lè sọ pé nítorí mo fẹ́ impress ènìyàn kan sìn. Kì í ṣe nǹkan tí ó wà convenient for me. I won't do it. Yeah.
So, you mean you can use your bare hands to eat, even in public and private functions?
No, you're mixing it up. No. Oúnjẹ àwọn alákọ̀wé lélẹ̀. Báwọn alákọ̀wé dẹ̀ ṣe ń jẹ, òní máa jẹ. Mo tá bá lọ sí Chinese restaurant náà, wọ́n máa fún wa ní igi méjì. Bó ṣe ń jẹ náà láì máa jẹ.
Okay.
But if you give me my own indigenous food, then you better believe I'll eat it in my native way.
Really? Mr. Middlebet.
Yep.
Ṣé ẹ lè lọ́wọ́ fi jẹ eléyìí?
Uh-huh.
Oh, local champion.
That's who I am. Thank you, Your Excellency. Come here.
Uh-uh.
What?
Ó ṣe fọwọ́ fi sí mi lẹ́nu.
Keep up. I'll do it though.
No. Come on, stop.
I'll do it.
No, come on.
You're such a funny girl, man. Yeah.
Mr. Middlebet.
No, for mom.
We've always endured. We are meant to be. We are meant to be best of friends forever. 'Cause we've been through pains and sorrow. 'Cause we've been through pain. We are dear sisters. Oh, do you remember those days? We used to be so young. We used to argue and bicker. Do you remember those days that we used to be so young and we used to argue and bicker? You dey make me mad, oh. I don't make you mad, oh. But we are dear sisters. You dey make me mad, oh. I don't make you mad, oh. But we are dear sisters. Lọ́jọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́, lọ́jọ́ rí jẹ ọ̀kẹ́rẹ́, lọ́jọ́ kẹrẹ́ fẹ́ bí sùn ló pọ̀. Nígbà òjò, nígbà ẹ̀rùn, through thick and thin, together we've always endured. We are meant to be. We are meant to be best of friends forever. 'Cause we've been through pains and sorrow. 'Cause we've been through pain. We are dear sisters. You don't make me mad, oh. I don't make you mad, oh. But we are dear sisters. Oh, I don't make you mad, oh. You don't make me mad, oh. But let's be friends forever.
Ah. Grandma, ẹ ti sùn.
Mi ò ì sùn. Ẹ́ mi lè sùn láì rí ẹ.
Kí lẹ wá ń ṣe?
Ṣé wọ́n sọ pé wọ́n á pẹ́ tó báyìí?
Ẹ má bínú. Ẹ má bínú, ibi tá a lọ ni. Ibẹ̀ náà ti dá wa dúró, ẹjọ́ mi ìmọ̀ pa máa pẹ́. Ṣé òun lẹ ṣe wá sùn?
Arákùnrin tó gbé ẹ, mo ti ń ṣàkíyèsí ẹ láti jọ mẹ́ta, òun ló máa ń gbé ẹ wá. Kí ló dé tó ní kó wọlé kó kí mi kí n bá sọ̀rọ̀?
Ọ̀rẹ́ mi lásán ni.
Èmi mọ̀ pọ̀ ọ̀rẹ́ ẹ ni, o ò lè bọ́ta ẹ rìn. Àmọ́ wà tí ẹ kí ó yọjú sí mi.
Ọ̀rẹ́ mi lásán ni, kò sí nǹkan kan láàrin wa.
Èmi ò fẹ́ tọ́wọ́ o. Kẹ́rù dáadáa o.
Mo ti gbọ́, grandma. Kí lẹ wá ń ṣe látàárọ̀?
Ibi wọn náà ni mo ń dúró dè.
Ẹ̀yin nìkan nínú ilé. Ẹ má bínú pé mo pẹ́.
Mo ti bẹ́ẹ̀ ro ẹ̀fọ́ lẹ̀ o.
Ẹ̀ẹ́n. Ah. Ẹ̀fọ́ rírò. Ṣó láta?
Ó jẹ́rìí.
Mo jẹ́rìí yín.
Mo tún gé pọ̀nmọ́ wẹ́wẹ́wẹ́ sí.
Ẹ̀ẹ́n.
Wọ́n á mú ṣàwá
Ah, mi lè wait.
Èmi kan lọ sùn o.
Okay, ma.
Ká sùn láyọ̀, ká jí láyọ̀.
Okay, ma.
Gentleman, ìdọ̀bálẹ̀ ò ń ṣe wà tá máa jẹ là ń wá. A ní ojókòó.
Ẹ ṣé, sir.
Sit down. Anyway, ṣé o tí ní question mi pọ̀?
Ah, at all, sir. Mo understand, sir.
Torí mo tún fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé ọmọ ìlú wo gangan ni?
Ọmọ Òro ni mí, sir, ní Kwara State.
Kwara State. Ah, that's good. Àwọn yẹn máa ń ṣàlè jẹjẹ bí ẹni tí òróbìnrin rí.
Bẹ́ẹ̀ni, sir.
Wọ́n máa ń ṣàlè jẹjẹ. But ká má tanra wa. Ọ máa ń níyàwó tó pọ̀. Ṣé kí n ṣe pé àwọn ìyàwó ti wà nílé, ó fẹ́ fi ọmọ mi ṣe kẹrin karùn-ún?
Rárá sir o, ẹyọ kan ni dad mi ní tí wọ́n fi kú. Èmi náà dẹ̀ ti bẹ́lẹ̀ dá mi dá májẹ̀mú pé ojú kan làdá mi máa ní.
Ok. Kò sí wàhálà. Mo ti mọ̀ ẹ́ náà nìyẹn. Mo sọ ìlú tó ti wá, ìlú alálùbáríkà ni. Orúkọ wọn náà jọjú. Ah, but a lè fi tipa mẹ́ṣin lódò. Kò possible ká fi tipa fẹ́ṣin lómi mu. Possible. Tómi ò bá wọn mu kò ní mú.
Bẹ́ẹ̀ni, sir.
Ah, màá jẹ́ kí n rí òun náà kí n béèrè pé ọmọkùnrin kan ó ti wá propose o. Ó dẹ̀ kù sóhun náà lọ́wọ́. Àbí láti sọ fún mi pé ṣé bẹ́ẹ̀ ẹ ṣáà ti mọ̀ra yín tẹ́lẹ̀.
Òun gangan fúnra ẹ̀ lè attest to it, sir. Mo love her genuinely. I love her so deeply and she knows. Bẹ́ẹ̀ni, sir.
Kí ni kí n offer ẹ?
I'm okay, sir. I'm very fine.
Ó fọ́n ni. Ó ṣe kí ni?
Ó wà okay.
Ah, ó ti ń deceive mi.
No, at all.
Ó túmọ̀ sí pé òun flatter mi látàárọ̀ ni.
No.
Ó fẹ́ sọ fún mi pé òkè mú nǹkan. Sit down, mo bọ̀. Jẹ́ wá kọ́ fún ẹ, my friend. Jẹ́ wá kọ́ fún ẹ.
Bẹ́ẹ̀.
Ó fẹ́ parọ́.
Bẹ́ẹ̀, your enemy. Rọra now. Rọra now. What? Jẹ́ ká sọ̀rọ̀ nígbà tó ń wọ́n lú ẹ̀rí. Why? Why?
Kí ló wá ṣe mí báyìí?
I came to see you, my love. Yeah, I came to check on you.
Wale.
Yes, love.
How many times have I told you never ever, never ever refer to me as your love? Look here. There is no love in my dictionary.
Come on, baby. We can always infuse it now. You're my love. You're my sweetheart. You're everything to me. I mean, why would I come to see you? Ṣé mo ní permission láti wá rí ẹni?
Oh.
Baby mi. Eh?
Tammy, orí ẹ ò pé o.
Orí ẹ pé.
Seriously, Tammy, there's something wrong with you.
No, no.
Wale, I don't blame you at all.
Yes, love. Yes, baby.
No, not at all. I blame myself for allowing such a nuisance, a silly, stupid idiot, get involved with me.
Why, baby? Huh?
Ẹjọ́ ẹ̀kọ́. Ṣebí nítorí pé mo yìí rí slot fún ẹ ni. Mo yìí create time out of no time fún ẹ ni. Now look here. Ṣé ojú ẹ méjèèjì yẹn ṣó ń rí mi dáadáa?
Clearly, I can see, my love.
Very good. Listen to me and listen very good.
Okay.
This will be the very last time, final time tí ojú ẹ méjèèjì yìí tó máa rí mi àbí tí máa ní anything to do with you.
No, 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 baby, don't be like that. Don't be like that. Ṣòrí, èmi àti father-in-law mi to be, I think get along so well. To the extent wọ́n ti mọ̀lú mi, wọ́n tún kí oríkì. Ọlọ́run, daddy, we are so close that, yeah?
Okay, Wale, out.
Wait, wait, baby, baby, wait now, baby, take it easy.
Move, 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 move.
Baby, baby, take it easy.
Má pariwo.
We can sort this out.
Má pariwo. I'll tell everybody you're trying to rape me.
Baby, we can sort this out.
I will tell everybody you are trying to rape me.
Baby, we can sort it out. Baby, yeah, baby, we can, baby, calm down.
I will tell everybody you are trying to rape me.
Don't do this. I'm in love, baby, no, don't do this.
Now leave this. I will tell Daddy.
No, no, you don't have to.
I will tell everybody you are trying to rape me. That
Oh God, what's going on? Okay, jẹ́ kí n sọ fún daddy pé mo ti ń lọ ńgbà yẹn.
if you Wale, Wale, tó bá wọlé tó bá dágbére for anybody, I tell you, kí ìyá mi jí nínú sàárè, mi ní rí mi ní fún ẹ slot o.
Eh? Kí n kàn dágbére.
Mi ní fún ẹ ní slot.
Okay, but baby, calm down.
Èmi àti ẹ wí. Okay, tí ẹ máa lọ náà. Okay, máa lọ.
Baby, wait, má jẹ́ ní sùúrù, máa lọ.
Tí ẹ kọ́kọ́ máa lọ náà.
Báyìí, báyìí.
I'm in love with you. I mean, I love you so much. Thank you for being my nature.
Okay. Yeah, malo.
Eh?
Malo.
Ṣé a ti sọ̀rọ̀ tán nìyẹn?
Yeah, bye. Okay, bye.
Ìgbà wo la máa wá ríra báyìí?
Just go for now. Thank you. Bye.
So, baby,
Okay, bye.
I just want you to know I love you. You're everything in my life. I love you, baby. I'm in love with you. Tommy.
To me. Hello. Ah, látàárọ̀ mo ti ń pè yín. Guess what? Guess what? I have lost my virginity. Eh, ah, who else? Dave. Dave, of course. Ah, Auntie mi, I love him. I love Dave and I think he deserves it. Ó deserve it. Ẹni sùúrù, sister mi. Let me tell you, I am happy. I am excited. Ọlọ́run, àǹtí mi, ó dàbí pé mo win lottery ni because I love Dave. Oh no, they love me. So kí. Okay, counselor. Mo ń gbọ́ yín o. Ha, sister mi, sister mi. Okay. No, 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 no. There's no point pé mo ń jump from one man to another. Ah, ah. Ẹni sùúrù, ìgbà tí mo ti decide láti fún Dave ní virginity mi. Ehen, I'm okay with Dave. Dave nìkan ló ní, he's the only man that can touch me. Kò sí pé bóyá mo fẹ́ máa, no, I can't do that. Sister mi, you should be happy for me. Your baby sis is now a woman. I am happy. I'm more than excited. Kí lẹ̀ ń sọ yìí?
Ẹ wá, ẹ wá, ẹ wá gbọ́ o.
Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín. Ẹ lè change.
Ará, ẹ wá, ẹ wá gbọ́ o. Àbí kò tiẹ̀ sí ìfẹ́ mọ́?
Sister mi.
Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ o.
She won't change.
Ọ̀rọ̀ ìfẹ́ máa ga o, bí àdánwò lórí. Ẹni ìfẹ́ máa kọjú sí, ṣóun ló ń jèrè ìfẹ́ o.
Mọ́mọ́, ṣá máa ń dá mi lóhùn ṣáá. So, sọ fún mi ìgbà wo ni a máa lọ rí mummy?
Whose mom? Mommy wo nìyẹn o?
Ah, my mom, of course.
Your mom?
Yeah.
Ah, ṣé mommy ẹ sick ni?
Ah. Kí ló mean by all sick?
No, kọ́mi, ṣé, ah, no, tí kò bá ṣe pé bóyá mommy ẹ sick àbí mọ́tò gbá wọn ni. No, or no, wọ́n ṣàdánù nǹkan ni. Or no, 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 bóyá wọ́n wà ní àbí wọ́n ní psychiatric problem àbí orí wọn ti ń yí or èèyàn kan kú fún wọn or wọ́n fara dá fẹsẹ̀ dá àbápẹ̀ta ni.
Ah, kí ni gbogbo nǹkan tó ń sọ yìí náà?
No, seriously, because tí kò bá ṣe pé bóyá calamity tí ò dáa àbí nǹkan kan burúkú ṣẹlẹ̀ sí mummy, as in your mom, kí ni mo fẹ́ mú mi lọ kí wọ́n fún?
Mo ti sọ fún wọn wípé mo mú ìbọn náà, at least kí n fi hàn sọ as my wife.
Can you just come again?
At least kí n lọ mú ẹ lọ bá wọn as my fiancé.
Oh, ẹ gbà mí o, ẹ gbà mí o. Ah, àfìgbà tọmọkùnrin ṣàfẹ́ túdí mi síta fáráyé, ó ṣàfẹ́ sọ mí lẹ́nu.
Ah, ń bọ̀ náà. Ṣé mumsy mi wà láyé?
Your mom àti gbogbo whoever tó fẹ́ lọ mú mi lọ kí náà.
Come on, babe. Ó yẹ kó mọ̀ pé mo love ẹ. Believe me, tí mo bá love ẹ, mi máa jẹ́ pé mo fẹ́ máa mú ẹ lọ bá mumsy mi náà. So why are you saying all this? Why are you doing this to me?
Come in. Love. Look here. Let love perish in the middle of the ocean. Let it burn in an unquenchable inferno. I am not here for love. There is no love in my dictionary. What? Nígbà tí mi àti ẹ bẹ̀rẹ̀ eré ìfẹ́ tá à ń ṣe. You tell me, you just need to tell me the truth right now. Ṣé mo tọrọ owó lọ́wọ́ ẹ rí? No, let me know. Ṣé mo gbà kọ́kọ́ lọ́wọ́ ẹ rí àbí mo tax ẹ? Do you know why? Because I am only doing this to enjoy my life. And if you know that kò bẹ́ẹ̀ lára mu, quit! Please, I am not ready for any emotional attachment. Mo sọ fún ẹ o, it's not even your fault. It's not your fault. Nítorí mo wà níbà ni. Nítorí mo wà níbà ni mo jókòó sí bíbá yìí, ó ń bá mi sọ rubbish.
Oh, rubbish. How can Tamilore? Don't Tamilore me, please.
Why
Tamilore me. What do you mean by why am I doing this? Telling me about love. At what age telling me about love? Did I tell you about love? Nígbà tí mi àtẹ́jọ́ bẹ̀rẹ̀ ni.
Dave.
Yeah.
I'm sorry. It can't work.
Maybe nǹkan tí mo sọ here. Okay. Look, I'm serious. I'm for real. I want us to settle down. I'm serious.
You don't get it, Dave.
Get what?
My brand is becoming bigger. I can't just leave everything behind.
I know that, baby. You don't get what I'm saying.
Understand what?
I'm not asking you not to pursue your career. You could do that anywhere, provided you have the right contacts, which you know I do have, right?
Oh, Dave, you still don't get this. I'm not ready. Dave, I'm not ready. I'm not ready to settle down. I'm still young. I want to live life. Come on.
Yeah, but you said you love me.
I love you.
Yeah,
It has nothing to do with love.
Well, there shouldn't be any buts. Me and the career, you know that. I will support you and I will always be there for you.
Dave, I just need time. I'm so sorry. I'm not ready to settle down. I still want to pursue my career, and ìgbà téèyàn bá kéré báyìí lèèyàn lè pursue modeling career. You know this. I'm still young. I'm not ready. Just give me time.
Okay.
Fún mi time.
All right. How much time do you need?
Some few years.
What?
Yeah.
Years?
I'm not ready. I'm young. I'm not ready.
All right. Well, just to let you know, my office is transferring me. I'm relocating. So where does that leave us?
Ìfẹ́ máa dùn, ó dùn, ó dùn bí oyin. DJ Love. If you love me,
Tamilore, Atami baby.
Èèyàn mi.
Oga, oga, oga. What's up now?
Báwo ni?
Oga, ọmọ jẹ́
Ó ga. Ọjọ́ mẹ́jọ.
Ọmọ ogun o.
Ìwọ ló mọ̀, mo dùn. Always dùn níjọ.
Oga. Èwo ló wá ṣe mí?
Ẹ mo máa kọ́ ní kí wàá nájú ń bí màá ní.
Ọwọ́ ara àwọn kọ́sítọ́mù yà bí.
Ìwọ ló mọ̀ jọ. Bóò ni?
Ọmọ ogun. Kò bá de o, mo gentle. Anyway, àwọn set àwọn tó mọ́ láìkì yẹn. Àwọn fàtí bọ̀bọ̀ yẹn ṣe dádúgbò wá sí ni.
Irọ́ ni.
Àmì ìparọ́ fún ẹ. Ọlọ́run bá ń gbọ́.
Wà wà bá mo ṣe máa rí náà.
Ọmọ supermarket tó wà ládùúgbò àwọn Yẹmí yẹn.
Ṣé Yẹmí dúdú àbí Yẹmí pupa?
Yẹmí dúdú.
Ah, mo ti bọ̀, mo ti bọ̀, mo ti bọ̀. Ṣé supermarket yẹn ló ti ń ṣe ni àbí ẹ̀ ló ń gbé?
Àdúgbò bẹ̀ ló ń wà tó máa rí láàrin oṣù kan wà rí ń bẹ̀. Àwọn set ọmọ láìkì yẹn ni.
Yéè, ó ṣe é jọ, pàdí mi, mo gbádùn ẹ bàjẹ́.
Okay, na kò take care.
Tamilọ́rẹ̀, àwọn nǹkan tí mò ń sọ fún yín kì í ṣe torí tara mi, bí kì í ṣe pé kó bá lè wúlò fúnra ẹ̀. Èmi máa continue láti máa bá ẹ wí in as much as tí mo bá yìí wà lórílẹ̀ èdè, tí n bá wà láyé, màá sì máa sọ wípé mò ń wí tèmi, because tí n bá lọ tán, tí mo dàgbà, tí mo dògbó, tí mo pẹ̀yìn dà, ẹ̀yin náà lè máa sọ wípé mo wí tèmi. Kí ló dé tó fẹ́ ya létí lápá ọmọ? Kí ló dé tó fẹ́ gbọ́rọ̀? Lókè èyí tí mò ń bá ẹ sọ yìí, mo fẹ́ kó wúlò fúnra ẹni. Òótọ́ lọ̀rọ̀ àwọn àgbà ó tí wọ́n máa ń sọ pé díẹ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ burúkú, púpọ̀ lọ́wọ́ òbí tó bí. Now, ibo ló tún fẹ́ kí n kó ọ̀rọ̀ sí fún ẹ? Àbódìgbà tí mo bá gbé àdá àbí ọ̀bẹ tí mo fi la inú ẹ tí mo dẹ̀ kọ́rọ̀ sí kó tó gbọ́ eléyìí tá à ń ṣe yìí, tó bá gbọ́ fáǹfààní ara ẹni, mo fẹ́ kó wúlò fúnra ẹ. Tó bá wúlò fúnra ẹ, tó bá wà òkè lọ́wọ́ ara ẹ, kó tó rántí àwọn òbí ẹ náà, wàá ti kọ́ jẹ̀gbádùn lé ayé. Kó tó ra mọ́tò fún bí, wàá ti rẹyẹ kan fúnra ẹ náà. Kó tó kọ́lé fún bí, wàá ti máa gbélé alára fúnra ẹ. Ìdí nìyẹn ta fi ń sọ wípé ọmọ kò wúlò fúnra ẹ. Ó gbé dúdú, ó gbé pupa, ó gbé gíga, ó gbé kúkúrú, ó gbé kò tiẹ̀ wá sọ́kùnrin tó lè gbé.
Ó dẹ̀ rántí àti ọdún tí mo ti ń sọ fún ẹ bọ̀. Nígbà tó tiẹ̀ ìwà ń school, èmi náà tún ń pàṣẹ díẹ̀díẹ̀ pé bóyá school life ló ń lò. Wọ́dún tó ti jáde nílé ìwé, ó tún wá continue láti máa gbé oríṣiríṣi ọkùnrin tó jẹ́ pé ìkankan ò tiẹ̀ bá ẹ lẹ́rù, ò tiẹ̀ mọ̀, ò tiẹ̀ ní choice rárá. O ò ronú àti mú ọkùnrin kan pàtó báyìí wálé. Gbogbo àwọn tó tún náwọn nífẹ̀ẹ́ tó fẹ́ fẹ́ òun dà wọ́n nù ni. Ọ̀nà ò ready àti fọ́kọ títí ìgbà wo? Èrò tètè jí, èrò jẹ́ kílẹ̀ mọ́tèrò là ń wí fẹ́rò. Ọjọ́ orí ẹ̀ ò kéré sí i. Bójúmọ́ ṣe ń mọ́tò ń dàgbà lójoojúmọ́, lọ́jọ́ orí ẹ̀ ń dàgbà sí i. Ó yẹ kó wá nǹkan ṣe o. Ọmọ mi, wá nǹkan ṣe o. Ọmọ mi, gbọ́ tèmi lẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ ẹ́, because èmi náà ń gbọ́ tàwọn òbí tó bí mi o. Mò ń gbọ́ tàwọn òbí tó bí mi o. Well, mo wí tèmi o, ó kù sí ẹ lọ́wọ́, nítorí mo tún fẹ́ kó rántí ọ̀rọ̀ àgbà tó sọ wípé alágẹmọ ti bímọ ẹ̀ tán, àìmọ́jó ó kù sọ́wọ́ ọmọ alágẹmọ.
Ṣohun rere,
Mi ò ní sọ jù bẹ́ẹ̀.
ìwọ ọmọ mi, ṣohun rere. Káyé rẹ̀ dá,
Daddy yóò ti understand wọn ti wà too old fashioned.
Ọmọ tóbi bá ń bá wí, ó yẹ kó gbọ́n tóbi sọ.
There's no love anymore.
Ṣohun rere, ṣohun rere, ìwọ ọmọ mi yẹ ṣohun rere.
Ìgbà yẹn àti mọ́mì.
It's dicey. Marriage is good, but career náà wà important.
Oh, mi mọ̀ pé ìwọ náà máa sọ bẹ́ẹ̀.
Èmi ò máa bú ẹ o. Torí lóòótọ́ àwọn ọkùnrin náà lè tó bá gbà ń sìn tẹ́ bá ṣe ìgbéyàwó tó bá lọ yíwọ́, kí lólúwa ẹ fẹ́ ṣe?
Ó tiẹ̀ mọ nǹkan tó dùn mí bẹ́ẹ̀. Mo tiẹ̀ suggest pé kó fún mi ní time. I mean little time. I need to think it through.
Yeah, ó yẹ kó fún ẹ time. Yeah, but ọ̀rẹ́ mi, ṣé ká má parọ́? Age is not on his side anymore. He has everything in place to settle down. But at the same time, ó yẹ kó fún ẹ time.
I mean, he should not be selfish about it. Kò yẹ kó wà selfish now, come on. I'm not ready to settle down.
I reason with you. Ìwọ ló tẹ̀ ní láìfẹ́. Ìwọ ló mọ nǹkan tó wà òkè fún ẹ. But left to me, career ṣe kókó o. Ọlọ́run má jẹ́ àkàbámọ̀.
Yeah, I mean, kó fún mi ní time.
Your career important.
Ohun tá à ń sọ náà nìyẹn. Òun náà ni.
Ó dẹ̀ gbé.
No. No, mo gbé. There's no point. Oh, he's been calling over and over again. Ó ti ń send different text messages. Ó ń post different pictures ní Facebook. Ó ń tag me ní Instagram. But the thing is, same thing náà ló ń sọ. Tí èmi dẹ̀ mọ̀ pé kò possible. There's no point. It's just pointless. Kò sí point pé mò ń gbé call ẹ̀. There's no point.
Is in love. Love. Yes, love.
I get my plan, oh. You get your career, and I support your career. Baby. DJ Love, if you love me, you go do my wish. If you love me, you go do my wish. If you love me, you go do my wish. Ẹ wá, ẹ wá, ẹ wá gbọ́ o, dé lótìtọ́ ní ìfẹ́ ṣì wà o. Ará ẹ wá, ẹ wá gbọ́ o, àbí kò tiẹ̀ sí ìfẹ́ mọ́? Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ o, ọ̀rọ̀ ìfẹ́ máa ga o, bí àdánwò lórí. Ẹni ìfẹ́ máa kọjú ṣóun ló ń jèrè ìfẹ́ o.
No, this guy is handsome.
Ẹni ìfẹ́ máa kọ̀yìn sí o, yóò ròyìn ìfẹ́ láì dá.
Oh my God. It's nice.
Ìfẹ́ máa dùn, ó dùn, ó dùn bí oyin. DJ Love. If you love me, oh. If you love me, oh. If you love me, you go do my wish.
What tell me? Sure. Yeah. Mo ti rí gbogbo àwọn pictures yẹn. In fact, girl, you are lucky that your man is handsome.
Yeah, and whoa, Timmy, trust me. This is coming from your big sis. Òun láti work hard to keep him. You know how it is, pẹ̀lú àwọn sisi òde ìsìn yìí o. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, you just have to play your cards very well. Lucky girl, in fact, mo bẹ́ẹ̀ yọ. Oh, trust me, trust me. Anytime you... Eh? Don't worry, I'm here for you. Tó bá ti need advice, bẹ́ẹ̀ ṣe jọ máa keep ara yín, bó ṣe máa keep ẹ̀ tó ní snatch ẹ̀. Just call me. Lucky girl, bad girl. All right, darling. Okay. Wish you all the best. Okay, bye. So you are kind of new?
Mm-hmm. New in the area.
And the name is David, Dave?
Just Dave for short.
Dave.
Dave, yes.
Fine girls, they're probably are you?
It was obvious. I can see that.
Pretty girls.
I can tell.
Mm-hmm. And so where are you from?
South, South.
Oh, really?
Yeah.
No wonder, you know.
Oh, the muscle. It's a South South thing.
I think so.
You're hilarious.
Seriously, should we supermarket here?
Yeah.
I'm a regular customer there.
Really?
Yeah. Mo máa ń lọ síbẹ̀ like 500,000 naira, spend minimum of about 460,000 naira.
Wow.
Mm-hmm.
Well, tó bá ná 500,000 ní supermarket, ó ti ra bẹ̀ pa nìyẹn.
Oh, not really. No. Ṣùgbọ́n I just like to buy my things in bulk. Me like my look, my own bits and pieces and things.
No, that's understandable.
Mm-hmm.
Yeah.
I'm not just beautiful. I'm very intelligent.
Obviously, I can tell. I can tell.
Very uncommon trait and all that. Yeah. And I'm single.
Obviously, you are.
And you are?
Well, I guess I'm single. At least me team married.
Àbí na àbí ẹni tó bá ti marry is actually single, isn't it?
Absolutely.
Yeah. Ọkùnrin tó bá tiẹ̀ ní commitment as long as step by t really go down the altar and things like that. Single.
Well, that's a cool way to say it. I like your sense of humor.
Seriously, in fact, ọkùnrin tí ó ti marry, tí ó ti bímọ is equally single.
Yeah. Ẹni tó marry tí ó ti bímọ is considered single? Because there's no strings.
No strings attached. Kò tí sọmọ now.
Fantastic.
Ọkùnrin tó tiẹ̀ ti wá bímọ, tí ò bọ́kùnrin, single.
Yeah. You're amazing. I can see what cheers to that.
Oh, cheers.
To new friends.
Yeah. Oh, new friends. Better than friends.
Okay. In all sincerity, Tamilore Ocean. I mean, she's a nice woman. She's sweet, she's pretty and down to earth. Just like Tèmi nìkan.
Kò easy láti dá sọ̀rọ̀ ọkùnrin àti obìnrin. But èmi àti ẹ ti jọ ń ṣe ọ̀rẹ́ ọjọ́ ti pẹ́, ilẹ̀ ti ta sí mẹ́rin. Èmi máa advise ẹ pé kò fẹ́ Tamilore because kò disturb ẹ, ó fún ẹ ní attention, ó fún ẹ gbogbo nǹkan tó fẹ́. And mo fẹ́ jẹ́ kó mọ nǹkan kan pé ìgbà míì ìkan míì máa ń wúyàn tíyàn ní rí at the right time, tó jẹ́ pé nǹkan tíyàn bá rí nìyàn máa fẹ́. Ok, nǹkan tó bá rí ló máa gbà mí.
The worst thing, kò tiẹ̀ gbé call mi mọ́. Career yìí náà ni, òun náà ni. But I'm in love with this girl. Kí ni mo fẹ́ ṣe?
Well, Èmi nìkan ṣì máa rí pòun kéré. Kò tí ì ready láti marry. And you know, we are not getting younger. Èmi ò bá ní kíkó gbàgbé ẹ̀. Ọlọ́run ti ta ẹ́ lọ́rẹ already. Ṣé àbí o fẹ́ kọ̀wé sọ́lọ̀ lọ́wọ́ ni? That's the gospel truth.
Ẹ wá gbọ́ o, ṣé lótìtọ́ ní ìfẹ́ ṣì wà o? Ará ẹ wá, ẹ wá gbọ́ o, àbí kò tiẹ̀ sí ìfẹ́ mọ́? Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ o, ọ̀rọ̀ ìfẹ́ máa ga o, bí àdánwò lórí. Ẹni ìfẹ́ máa kọjú sí, ṣóun ló ń jèrè ìfẹ́ o. Ẹni ìfẹ́ máa kọ̀yìn sí o.
What do you mean?
Ìfẹ́ láì dá.
Ṣé o mọ̀ pé ní birthday mi ni?
Ìfẹ́ máa dùn, ó dùn, ó dùn bí oyin.
O ò rántí pé ní birthday mi, Dave? What kind of a boyfriend are you? I understand. Thank you, my love. Mm-hmm. I love you so dearly. Mm-hmm. Can't wait to see you too. Love you, Dave. Blow me a kiss. Mm. And another one. Mm. All right. Okay, love. Okay. Love you. Bye. Bye, dear.
Okay. If you will allow me, I have something. I want you to marry me.
Wow. Wow. Wow, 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 wow.
Wow, nice one, man.
Nice one, nice one, nice one. Wow, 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 wow. Wow, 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 wow. Wow, nigga. Nice one, nice one, nice one. Okay. Now, everybody, let's toast, let's toast. Oh my God, oh God, it's gonna be a fun day.
Yes.
Wow.
To us.
Yes.
To us.
Oh my God.
Oh my God, to your wife.
Yeah, to us, baby.
You know, I know tonight's gonna be a fun. Alẹ́ máa yàtọ̀. Yeah, torí mo mọ̀ pé tó bá délé nsìn, ìyàwó ẹ̀ ó máa ṣe oúnjẹ tó like. Oye, ó lè ṣe ẹ̀fọ́ bọ̀ èmi mọ̀ pé ó like àmàlà pẹ̀lú ọbẹ̀ ewédú àti gbẹ̀gìrì. Ó máa ṣe fẹ́, ó máa jẹ́ kó lè ní okun àti agbára láti ṣe iṣẹ́ yẹn. This side, you know what I'm talking about. Yeah.
Uncle Niro, you'll be so shocked that látijọ́ tèmi àti Dave ta ti ń jáde, mi ìdílé ẹ̀ rí o.
It's a lie.
Well, that's because I was waiting for the right time.
The right time?
Tonight is the right time.
Wow.
Yeah.
You know what? You know what? Kò ní láti lọ sílé ẹ̀.
Kí ló dé?
Okay, ilé ẹ̀ jìnnà gan. I know your house. Ó máa better. Club la wà. Ẹ lọ sí hotel now. Ẹ lọ sínú room ọ̀kẹ́ gba room. And I know their room very well here. Gbogbo ẹ̀ ni mo ti fẹ́ lò tán. So tó bá dé, yeah. Tó bá ti dókè yẹn, oh yeah, last room by the left is suite. All right, AC. Even the bedroom, the kitchen, everything is full of AC. Ẹ gbà bẹ́ẹ̀ now.
No, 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 Dave. No, Dave.
We're gonna go home.
You don't like that?
Èmi ò fẹ́ room tẹ́tí lò. Ṣé rí orí bed tèmi àti ọkọ mi láti máa spend night, I mean tonight. Ó láti jẹ́ virgin bed. Anybody ò tí disvirgin No, even ká sọ pé bed tó wà nínú ilé ó ti gbé obìnrin míì lọ síbẹ̀ ni.
Tọ̀hún tí dorí ẹ̀ rí. Oh my God.
I ain't going tonight.
Well, it's a new bed.
The new location.
So nobody has been there.
New location.
Yeah.
Nobody's been there.
Yeah.
So I'm gonna be the first.
The first.
Wow.
On the bed.
On the bed.
Wow. That's the best lucky women. I'm telling you, right? Oh my God.
Yeah, so this is my house.
Beautiful. Lovely place. Lovely, nice place for a humble bachelor.
Well, I'm glad you like it.
I will soon get married. Dave, Who is that?
Yeah. Oh, that's a model.
Just a model?
Yeah. Do you know her?
Of course I do. Àbúrò mi nìyẹn now. Tèmi nìkan.
Huh?
Biological sister, same mother, same father.
She's my ex. Former girlfriend mi nìyẹn.
Dave, that is your ex-girlfriend, okay? She belongs in your past. I'm your present girlfriend. I'm here, right here with you, right here, right now. And we are engaged. And don't forget gbogbo nǹkan tí mo máa ń sọ fún ẹ. Ọkùnrin tó ti mú obìnrin lọ sí altar is single. Ọkùnrin tó bá tiẹ̀ ti marry, tó ti bímọ, is single.
You're right.
Married couples tó ti wá bímọ tí wọ́n ti bí ọkùnrin rárá is what?
Single.
Yes.
Yeah.
So, you're single.
Yes, I'm single. Not anymore.
Not anymore. You're with me. So what you do right now is that picture needs to come off your wall and come down.
Okay, well, I'll take it down.
Okay, phone it up. Take my picture, then we can print it out on our way. So at least, sorry, Ange. Oh, where's your phone? Okay, so give me a smile, smile, say cheese.
Cheese.
Ọ̀rẹ́ mi, yé gbọ́n, má ju fóònù tèmi sílẹ̀ ńlẹ̀ o, má ju fóònù mi sílẹ̀ ńlẹ̀ o.
Àbí ṣé mi? No, ní sùúrù. There's a mix-up.
Kò sí mix up o.
Dave tèmi.
Dave tiẹ̀ ni.
Ṣé sister mi kọ́ lélẹ̀?
Sister ẹ̀ ni.
Pẹ̀lú Dave.
Àwọn méjèèjì ni. Àwọn onísùúrù wá wá náà, má jẹ́ kí fóònù mi jábọ́ o.
Kí ló ń ṣe? Kí sister mi lélẹ̀ àti Dave.
Nǹkan tó ń ṣe, àwọn ni Sister ẹ̀ ni àti Dave ni. Sister àti Dave ni, àwọn méjèèjì ń jètè ni, wọ́n kiss nìkan, wọ́n French ni.
Kò possible. No, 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 this is not possible.
Má jẹ́ kí fóònù tèmi jábọ́ o. Má jẹ́ fóònù mi jábọ́ o. Ẹ́ oore mo ṣe, má jẹ́ kó dàbí gbéborun o.
Dave. Ní sùúrù. Dave.
Dave ni.
My Dave.
Your Dave.
And my sister.
Your sister.
Kí ló ń jọ ń ṣe? Kí ló ń ṣe?
Wọ́n Ọ̀rẹ́ mi, calm down.
Ibo ló ti pàdé? Má gbà Jẹ́ kí n wò ó.
Calm down. Má pòkọ ìbànújẹ́ fúnra ẹ mú.
No, ní sùúrù.
Àní kò ní má wò ó mọ́.
Ibo lẹ̀gbọ́n mi?
Má wò ó mọ́.
Ibo ló ti.
Ó máa ní sùúrù ní sórí ibi tí wọ́n ti ń ṣe yẹn kò matter. Ìwọ fi ibi tó ti ń ṣe ilẹ̀, ibi tí mo ti ká wọn yẹn ò matter. Nǹkan tó important jù ni pé mo ká wọn báyìí.
Ah, no, no, no.
Ọ̀n yà wá fún mi, èmi fúnra mi mo yà. Mo ká wọn bí báyìí ni wọ́n lè sá lọ.
Sister mi.
Sister ẹ ní.
Àti Dave.
Àti Dave.
Okay.
Mo ní sùúrù, kí ló fẹ́ ṣe?
Ah, máa pe sister mi.
Oh, You are not calling anybody.
I am calling her right away.
You are not calling anybody.
Oh God. Fún mi fóònù
Ní sùúrù. Àní kò farabalẹ̀. Farabalẹ̀.
Ṣé bí sister tèmi ni?
Ní Don't call.
Let me call her. Ṣé sister tiẹ̀ ni? Ní sùúrù, let me call her.
Sister mi kọ́. Sister mi kọ́, ní sùúrù.
Let me call my dad.
Calm down. Ah, you want to call your dad?
Oh God.
Kí ló gbogbo lè tà ń sọ yìí? Tí wọ́n fẹ́ bọ̀ ọ̀rọ̀ jẹ́, ó máa fi yọ̀já. Àní kò má pe sister, òtún ló máa pe daddy. Ó máa farabalẹ̀ ní.
Dave tèmi.
Dave tiẹ̀.
Àti sister mi.
Wàláì àti sister Ó máa wá farabalẹ̀.
Ó wá ní kí n farabalẹ̀.
Máa gbọ́ reason why. Sórí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sáǹtì kan lẹ́yìn kùlé ọ̀dọ̀ wa. Àǹtí yẹn bó ṣe lọ pariwo káàkiri nìyẹn. Ọwọ́ àǹtí yẹn ò dalẹ̀. Ó bú kọ́kú ni. Ó bú kọ́kú ni. Ṣọ́ra àwọn oníṣìnà máa ń ṣoògùn, ṣìnà rè ògùn rè, ṣìnà rè ògùn rè. Àwọn méjèèjì wọ́n máa ń jọjọ́ rìn pọ̀ ni. Tó bá lọ pariwo sí tí sister ẹ bá ti mọ̀, wọ́n máa pa ẹ́ dànù. Ó ti mọ̀ ń sìn yìí, ó máa ṣe láwo mọ̀ síkùnrin. You have to keep quiet about it.
Mi ò lè calm down.
You have to calm down. Ó ti yẹ kọ́ ló má ṣètò ẹni tí Cain àti Abel o.
I can't calm down.
Ṣé o ka Bible?
Mi ò lè calm down.
Ọ̀rẹ́ mi, ṣé o ka Bible? O ka Bible? Cain àti Abel, o mọ̀ kọ́ tó ṣẹlẹ̀ sí wọn. Ayé o! Ah! Wo ìkan pa kan, wọ́n kú dànù. Ìgbà tó kú tán, lọ́lọ́run ṣe wá gbé ìrànlọ́wọ́ dìde ló ṣe ń gbèjà ẹ̀. Jẹ́ kọ́ ló ń gbèjà ẹ̀ lójú ayé ẹ̀. Ah! Ó fẹ́ sọdá lọ sóhun kọ́nà tó kù, ló fẹ́ lọ máa bá bá gọ̀dù lójọ́ ni.
Àti Dave.
Bẹ́ẹ̀ àti Dave ní ọ̀rẹ́ mi.
My sister.
Wọ́n jètè ìwọ̀nba ló máa kù lára Dave bó ṣe wà yẹn. Wọ́n ti bà lé ọba jẹ́. Àwọn àti Dave àti rìn jìnnà. Ah! Ibi tó ti ń bọ̀, Ọlọ́run ló mọ̀. Ọlọ́run ló mọ̀ kó tó máa ti ṣe nílé tó lè máa kìsì tó tó yẹn ń ta. Mélòó mélòó nínú ilé ibi tí ò sí anybody.
Hey, baby. Fẹ́ kí wọ́n lé mi.
Yes, how can I help?
Come on now. I came to check on my love. I mean, the love of my life. The woman that makes me happy. Came to see you.
Wálé, Wálé, look, ọ̀rọ̀ ẹ ò yé mi mọ́.
How?
Kí ló ṣe ta pa ẹ́ títí tó kọ̀ láti kú?
Bóyá kú ò tọ́ sí mi nìyẹn.
Come, which of the cartoon characters are you? Tom or Jerry? Torí àwọn ni mo mọ̀ wípé wọn ò kí ń kú.
Actually, Mario lèmi.
Even Mario gan máa ń kú.
Ah, one extra life, super life. Kò kú mọ́ Mario wà. You understand? Ibi ni máa kú sí. Mi ò love you kankan mọ́. Can we just stop being childish?
Oh my goodness.
Come on, I missed you and I came to.
Can you just spare me? Ẹ jọ̀ọ́, ẹ máa gbà mí lọ́wọ́ ọmọkùnrin kì. Nígbà tí mo fún ẹ ní just a single drop of honey nínú ògo oyin mi tó fẹ́ kú síbẹ̀, tí máa gbé gbogbo ògo oyin lé ẹ lọ́wọ́.
Máa jẹ́gò. I swear, máa lágò, máa fọ́gò, máa jẹ́ ìdérí ọtí, máa tún jẹ́ ìgò. Tí ò ń ṣeré ni, má máa fi rẹ̀ wé honey, ò ń belittle ara ẹni, honey of all things. Ojú honey lọ, àwọn ló ń tàn ẹ́. You don't know what you mean to me. You are everything to me in the world. I mean, you are my dream come true. I mean, what are you talking about? You are the best thing.
Okay, Wale. Wale, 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 Wale.
Yes, baby.
I've got good news for you.
Yes, that's what I'm saying. Come on, baby.
I'm engaged.
Eh?
I am involved. I am engaged. Somebody else ti gba ìgò oyin mi completely.
Yeah. Wọ́n yẹn dáfẹ́ tó engage ẹ o. Kí ló tó ra ring tó cheap báyìí fi engage ẹ? Why are you settling for less? Wọ́n fún ẹ lẹ́gí mẹ́ wèrè wo nìyẹn náà? Ah, ibo ló ti máa ń pàdé àwọn tó cheap báyìí náà? That's what I'm talking about. Be mine and be mine alone. I mean, my own jewel of inestimable value, my moonlight, my sunshine, my world. Ọwọ́ kò ní dáfẹ́ tó fi kíní jíìpù ní gègé. Baby, let me. Yeah! Yeah! Yeah!
But we are just sisters. You dey make me mad oh. I don't make you mad oh. But we are just sisters.
Ilẹ̀! Oh!
Lọ́jọ́ ìjà kẹrẹ, lọ́jọ́ ìjà kẹrẹ, lọ́jọ́ kẹrẹ fẹ́ bí sùn ló pọ̀. Nígbà òjò, nígbà ẹ̀rùn, through thick and thin.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, wọ́n ló ń di ọwọ́ mú tó lọ́ fi géètì mú ẹ lọ́wọ́ ẹ̀. Ta ló mọ̀ bóyá tó bá lọ síbẹ̀ next time náà, bóyá wọ́n máa fi àdá náà máa fi gé ọwọ́ ẹ̀ àbí kán dá sí ẹ lórí.
Onídàá kó máa sọ̀rọ̀, kí ni ìwọ mọ̀? Nǹkan kúkú ṣẹlẹ̀ òkú lè yé ẹ. Yé ẹ rárá, tó bá yẹ kó yé ẹ ní òní sọ̀rọ̀ bóyá sọ̀rọ̀ ẹ.
Èèyàn lóun ò love ẹ, òun ti marry, ó sì ń disturb rẹ̀. Mi mọ reason tó fi disturb rẹ̀ mọ́.
Irọ́ ló ń pa, kò tí ì marry. Ọmọ yẹn ò tí ì marry. Ah, ṣé wo mọ discharge tactics obìnrin ni? Ah, ìwọ ni pásítọ̀ tó so wọ́n pọ̀ ni. Mo lẹ́yìn ìmarry òde sọ pé kínní, ṣé o lọ wedding ẹ̀ ni? Kò ì marry. Owó tó wà tó máa sọ máa kóńdómì ẹ̀jẹ̀ kò fi mílẹ̀ jẹjẹrẹ jàre.
Ọ̀rẹ́ mi, dùnú, ṣé orí kankan ò yé mi? Ṣé nǹkan mi wà pẹ̀lú ọ̀rọ̀ ọmọdé yìí? Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni?
Sori question tí yẹ kó béèrè gangan ló ṣe béèrè yẹn. Sori ọmọ Tamilọ́rẹ̀ yẹn tí mo ti ń date obìnrin, kò sẹ́ni tó ní record ẹ̀. In fact, kò sẹ́ni tó ní, kò dẹ̀ sẹ́ni tó lè ní record ọmọ yẹn lọ́wọ́. Ó stand out ni, one of a kind ní mi ìrírú ẹ̀ rí.
Jọ sọ fún mi, kí ni record ọmọ yẹn ní lọ́wọ́ gangan?
Torí tó máa sọ wípé obìnrin mọ̀nàdà, ó mọ̀lé tún ṣe. Then she's the kind of woman tí ó tó bá ń bá rìn, gbogbo nǹkan kan máa lọ fún ẹ, nǹkan máa dán wọn bó ṣe ń náwó bá owó ẹ̀ máa tó. Kì í ṣe àwọn tó máa bá rìn sí ẹ máa struggle, máa sáré kiri, máa lé nǹkan tí ó sọnù kan kiri. She's just irú obìnrin tí wọ́n wá láìfẹ́ ni ẹ, kì í ṣe àwọn kí n wá fi irú yẹn lẹ̀ kí n wá padà sọ́dọ̀ àwọn alpha. No, mi lè ṣàfà ọkọ mọ́, àwọ̀ ẹ̀ lóko.
Wo ọ̀rẹ́, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Sórí àwọn obìnrin pọ̀ ní gbòòrò tó yẹ pé fine girls ni wọ́n, wọ́n á ṣe anything tó bá fẹ́ fún ẹ. So kò fi ọmọ tí ò love ẹ lẹ̀ kó má pa rẹ̀.
Obìnrin pọ̀ gan títì, wọ́n pọ̀ bàjẹ́ ní wòríyàn dáná fún ẹ ló wá ń kó dómi jẹ ní public place. Máa jẹ́ tó ń jẹ jàre.
No, ó wù mí jẹ ní gbàgbé.
Ohun ẹ̀jẹ̀ wà rẹ tó lè ṣe fún ẹ.
Ẹ ó tó travel travel.
Fúnkẹ́, ó dàbí pé o get nǹkan tí mò ń sọ. You don't get this. Sister mi kan wà irresponsible.
You don't just talk like that. Ah, no, ò lè sọ bẹ́ẹ̀ yẹn. You can't conclude like that.
Okay. So kí ló ń sọ? Evidence wo ló tún need? Ṣé o ò dá Dave mọ̀ ni? Eh? Ṣé o rí Dave nínú picture tí mo send sí ẹ yẹn ni?
Ṣorí, ṣé o rò pé Dave lè jẹ́ twin, àbí?
Dave ò ń ṣe twin. Come on.
Ẹ tí Dave ò bá kí n ṣe twin, méjì méjì lọ́lọ́run máa ń dáyàn. Ó lè jẹ́ pé Dave tiẹ̀ yẹn ó huge ju Dave tó rí nínú picture, àbí kí ti picture yẹn kó huge ju tiẹ̀ lọ, ṣé?
I know Dave. I know my Dave.
Picture Dave lẹ̀gbọ́n mi send sí mi yẹn. Dave ò ń ṣe twin.
Ẹ á ṣàlè ní pé system àmọ́ pé Dave nìkan fẹ́ kí la máa ní pé wọ́n jẹ yó.
Shuri, there's nothing I don't tell my sister. There is absolutely nothing my sister does not know about me. Ìgbà tí mo meet Dave, mo send picture ẹ̀ sí bí sister mi. She knows everything.
It's okay, but wait a minute. Ṣé o send picture of Dave sí wọn gbà yẹn?
Ah, ah, ó tún padà sẹ́yìn, Fúnkẹ́. Mo send picture Dave sẹ́gbọ́n mi. Bí mo ṣe meet Dave báyìí, mo ti send picture ẹ̀ sẹ́gbọ́n mi.
You see, Temi, níbi tá a bá dé yìí, I'm lost. Yeah, I'm lost. I don't know what to say anymore because mi ò lè support ẹ. Neither will I support your sister because right now I am lost. Ah, but do you know what? You have to go home. Yes, o need láti lọlé. You have to go home for you to see things yourself. You have to find out the truth.
No, no, Funke, I won't go.
No, you have to go home.
Funke, you don't understand.
Understand what? You have to go home.
This is difficult.
What is difficult?
I can't go. I won't go.
We are dear sisters. Oh, do you remember those days? We used to be so young. We used to argue and bicker. Do you remember those days that we used to be so young and we used to argue and bicker? You dey make me mad, oh. I don't make you mad, oh.
Tèmi nìkan.
But we are just sisters.
Kí ló ṣe ẹ́? Wọ́n sọ fún ẹ pé kí o sọ ohun tó ń ṣe ẹ́ fún mi. Ó ní kò sí ohun tó ń ṣe ẹ́.
Grandma, kò sí kankan.
Ṣé bó ṣe ń ṣe ńgbà tó ṣe dé rí? Àbọ̀wọ̀ pé bó ṣe ń dárayá mi yẹn, òun ló múnú tèmi dùn.
Grandma, mo ní headache ni, orí yẹn ń fọ́ mi gan.
Ṣàlàyé ohun tó bá ń ṣe ẹ́ fún mi. Ọwọ́ tó bá ń dùn yàn báyìí, èèyàn kì í fi pamọ́ sábẹ́ aṣọ.
Grandma, ẹ má ṣe ra yín wàhálà. Kò sí nǹkan kan.
Ọmọ yìí ti pa mí. Bóyá kí mi náà lọ máa ronú nulẹ̀. Àjọ kí ronú di méjì pọ̀.
Grandma, mo ní headache ni, tí bá ti lo oògùn máa wà okay.
Kí n lọ bẹ́ẹ̀ mú Panadol.
Mo mọ ibi tó gùn wá. Ṣé gbọ́, ẹ má ṣe ra yín wàhálà, ṣe gbọ́. Ẹ má ṣe ra yín wàhálà, ẹ má lọ. Ṣé gbọ́, ẹ má ṣe ra yín wàhálà.
It's like ṣàánú ẹlẹ́dàá.
Máa wà okay.
Ṣé kí n má tàn yín? Tàbí lọ́rẹ̀ ó pa mí lẹ́rìn ayọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wàá múnú mi dùn ní tàbí ní kò ṣe látijọ́ yìí. Ó kọ̀, kò ṣe wá wò 9 minutes, ó wá ṣe. Tèmi nìkan ṣe rí, tẹ bá lè máa mú inú mi dùn báyìí, èmi náà máa dúpẹ́, máa máa yọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ tá tí wàá ń bá sọ látijọ́ yìí látijọ́ yìí, èmi ò mọ̀ pé ó ní hidden agenda. Sórí ńgbà tó máa mú ọmọkùnrin wálé, mo wá rí i pé Tàmílọ́rẹ́ dẹ̀ mọ́ tó ń ṣe o. Ọmọkùnrin yẹn handsome, ó reliable, ó wà sensible, ó wà okay in everything téèyàn ń wá lára ọmọkùnrin. Mo wá rí i pé ọmọ mi ní choice, àbájọ tó fi ń dìlé wa látijọ́ yìí. Inú mi wá dùn. Mo wá bọ́ ọmọkùnrin náà sọ̀rọ̀, òun náà tún wá sọ̀rọ̀ tó múnú mi dùn. Mo wá rí i pé yes, irú ọkọ ọmọ tèmi ń wá ní tóun náà máa dọ́mọ́ mi àná gidi, tájọ máa máa ṣe bí tẹ̀gbọ́n tàbúrò. Mo wá rí i pé irú ẹ̀ kò wá tán síbẹ̀. Sórí ńgbà tí n tún máa bá àwọn parent ẹ̀ sọ̀rọ̀ báyìí, yéè, oh my God, oh my God! Ah, ṣe rí ihun tí mo wá fẹ́ kẹ́ máa ṣe ni ẹ ṣé kò di dandan sìn nígbà tẹ́yìn ọmọ mi tẹ́ bá ti ń pa mí lẹ́rìn, ó di dandan kọ́ ló ń pa yín lẹ́rìn. Bẹ́ẹ̀ ṣe ń dùn mí nínú, Ọlọ́run á dùn yín nínú, nítorí ọmọ tó bá dùn òbí ẹ̀ nú, Ọlọ́run máa máa dùnnú ni o. Àmọ́ ọmọ tó bá ní ìbànújẹ́ lòun fẹ́ kó bá ilé ayé àwọn òbí òun, ìbànújẹ́ lòun náà má kàn. Àmọ́ Ọlọ́run ò ṣe ti yín bẹ́ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ ní kàn bànújẹ́, nítorí ẹ ti ń dùn mí nú, Ọlọ́run á dùn yín nú. Ohun tí mo fẹ́ nìyẹn. Ẹ̀gbọ́n ẹ̀ ó ti mọkọ wálé, inú mi dùn. So mo wá fẹ́ kí ìwọ náà farabalẹ̀ bíi tẹ̀gbọ́n ẹ̀, kí ìwọ náà ṣe bí irú tẹ̀gbọ́n ẹ̀ ṣe gangan. Exactly irú ẹ̀ ni mo ń fẹ́ kí ìwọ náà ṣe.
Daddy. So, Wọ́n ti mú date wedding sí.
Wedding date? Wíwín ipò àbá ìrówó rà. Date yẹn ló kù tá a máa mú láàrin ara wa ń sìn. Èmi àtàwọn òbí ẹ̀ ti sọ̀rọ̀. In fact, àtúnọ̀rọ̀ tá a máa sọ lọ́la, bóyá lọ́la a máa mú date wedding. So wàá ṣe nígbà tó Ọlọ́run dá wa, owó wà, everything tá a lè fi ṣe wà, kí ló tún kù? Ẹ̀gbọ́n ẹ̀rọ kọ̀ mú wálé o. Ọmọ kọ ẹ̀gbọ́n tèmi nìkan tèmi. Àbí mo sọ̀rọ̀ bínú sí ni? Kí ló lè bínú? Ọ̀rọ̀ wedding ẹ̀gbọ́n. Ah! Tèmi nìkan. Ah! Ọ̀rọ̀ tí mo sọ fún ẹ̀gbọ́n ẹ̀gbọ́n. Tèmi.
Don't touch me!
I didn't know.
Oh, Mo.
I didn't know. Me more.
You didn't know what, Dave? And you want me to believe that? How could you, Dave? How could you do this to me?
Temi,
Don't touch me! Don't come closer to me. You are a liar. You are wicked. All men are the same after all. You are not different.
I swear to God, I didn't know. Me, mommy, I can't hurt you this way now. Me, more.
You didn't know what? You didn't know what? Tell me, you didn't know what? You are lying. You are a liar.
I didn't know, I swear.
Are you saying that my sister never mentioned me to you?
No.
Throughout the relationship? Is that what you're saying?
Okay, tell me, did you ever mention me to her? Did you ever send her a picture of me?
I mentioned you severally. I tell my sister everything. There's nothing she does not know about me. We tell each other everything. And I'm sure she must have mentioned me to you. Sister mi ti máa sọ fún ẹ nípa mi.
So mention it for me.
Stop pretending.
God sees my heart.
Stop pretending.
She didn't.
You disgust me.
Timmy,
Don't touch me.
Timmy, I'm not lying to you. God sees.
Don't touch me. Don't touch me. Don't come closer. Let me tell you. Nǹkan tí mo fẹ́ kó mọ̀ ni pé that wedding would not hold. O lè fẹ́ sister mi. Can you hear me clearly? You will not marry my sister. That wedding would not hold. I'm letting you know now. So you better stay away from my sister and stay away from my family. Stay away, Dave. Stay away.
Tèmi nìkan.
Leave me.
Tèmi nìkan mi must.
Through thick and thin, together we've always endured. We are meant to be. We are meant to be best of friends forever. 'Cause we've been through pain and sorrow. We are dear sisters. Oh, do you remember those days?
Sister.
We used to be so young.
How can you do this?
Do what?
Sis, stop pretending. Stop pretending.
Temi, Temi, look. Seriously, I don't understand what you're saying.
Ṣé bí mo fi picture Dave wọ̀nyí bá ṣe bẹ̀rẹ̀ sí date? How can you plan to marry the same guy that disvirgined your sister? Your baby sister, your blood sister.
Honey, honey, you know I love you.
Don't touch me, sister me. Don't touch me.
Okay, I'm sorry. I'm sorry. Dave and I are in love.
Oh.
Please. And we have to get married.
Sister mi, I can't even look at you. Oh, ẹ ní ojú tẹ̀ ń tì. You plan to marry your sister's boyfriend?
Ex-boyfriend, okay? Ex-boyfriend!
Oh, ex-boyfriend. Nǹkan tẹ́ ń sọ fúnra yín nìyẹn. Can you listen? I can't even look at you. Ṣé ń gbọ́ ara yín ṣá? Ṣé ń gbọ́ nǹkan tẹ́ ń sọ? Ex-boyfriend? Sister mi, let me tell you, nǹkan tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni pé this Ten plan yìí kò lè hold. This wedding will not hold. Yes, this wedding will not hold. Kò ṣe lójú ẹ̀mí mi kan, kò lè hold. Ṣe rí daddy àti grandma, gbogbo èèyàn tó bá lè bá wa dá sí ló máa dá sí. I will make sure that wedding will not hold. Sister mi, ẹ lè fẹ́ Dave. Ṣe rí gbogbo nǹkan tẹ́ bá fẹ́ plan láti ṣe, tó bá jẹ́ pé ẹ lóògùn gan, I do not care. Let me tell you straight, I don't care. Ẹ pa mí tẹ́ bá fẹ́ pa mí. Leave me alone! Leave me alone!
Tèmi.
I'm sorry.
Listen, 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 listen. Tèmi. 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 Tèmi, please.
Tèmi, leave me alone.
Tèmi, I love you. Please, please, please. You're young. You're beautiful. You can have any man you want. Tèmi, I'm not getting any younger.
Sister mi, this is difficult.
I know.
This is difficult.
I know, I know. Tèmi, please, it is my only opportunity of living a responsible life. Tèmi, please. Okay, tó bá lọ sọ fún Daddy nsìn, Daddy will be extremely disappointed in me. And you're telling Grandma. Grandma might end up dying of heart attack. Tèmi, Tèmi.
Sister mi, this is not fair.
I know it's difficult.
This is difficult, sister mi. Kò tẹ́ni kì í ṣe it's too difficult. It's too difficult, sister mi.
I love you. I love you.
Sister mi.
Tèmi, I love you. I love you. Look, look, look. Tèmi, please. Fi Dave left for me. We don't need to tell anyone. It's our own little secret as sisters. This is what sisters do for one another. We love each other.
I love you, sister.
I know, I know.
But I love him too.
You can't love him anymore. Look, Temi, Temi, listen, listen, listen. Don't love him anymore. Ọkùnrin, they are all the same. You get a better man. Just leave me to manage him. Because of my age. Jọ̀ọ́ àbúrò mi, torí Ọlọ́run, torí Ọlọ́run.
Lọ́jọ́ rírí jọ̀kẹ́rẹ́, lọ́jọ́ rírí jọ̀kẹ́rẹ́, lọ́jọ́ káfẹ́ bí sùn ló pọ̀. Nígbà òjò, nígbà ẹ̀rùn, through thick and thin, together we always endure. We are meant to be, we are meant to be best friends forever. 'Cause we've been through pains and sorrow. We are dear sisters.
Okay now. Aṣá ti débi táwọn lẹ́yìn ká bọ́lẹ̀ ká gbà nǹkan táwọn mú.
Mi ò mú kankan.
Ṣé nítorí ọ̀rọ̀ girl yìí náà?
Ó sú mi o.
Kí ló ṣe? Ẹ wo, mi nígbà. Mi ò ní gbà. Tí mo wà láyé ṣe pé mo ti kú, mi ò ní gbà. Láyé láyé mi ò lè gbà. Mi ò lè gbà ní mi ò lè gbà.
Ọ̀rẹ́, má ṣe ẹ léṣe. Ṣé ọmọ tí wedding ẹ̀ kù oṣù kan? Kan ló fẹ́ ti torí ẹ̀ pa ẹ̀ wá kọ́ develop hypertension lásán.
Má dá sọ̀rọ̀ mi o. Má dá sọ̀rọ̀ mi. Ee Rítu, mi ò fẹ́ sọ̀rọ̀ mi o. Mi ò fọ̀rọ̀ mi lù ẹ́ rí o. Lọ́rọ̀ ní lẹ́nu jẹ́, má dá sọ̀rọ̀ mi rárá. Jẹ́ kí n lọ fẹsẹ̀ tí mo bá ta o. Mi ò fẹ́ sọ̀rọ̀ mi jọ, má dá sọ̀rọ̀ mi. Sọ kó má dá sọ̀rọ̀ mi o. Má sọ ee mi ò fọ̀rọ̀ mi lọ rí tẹ́lẹ̀ náà, mi pè sọ̀rọ̀ mi rí láyé.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Má bọ́lẹ̀ ní wọ́n sọ.
Guy, guy, calm down.
Ẹ bọ́ ìpèrè gan.
Calm down, calm down. Ṣé mo ní solution sí issue tó wà nílẹ̀?
Really?
Ó yá, gbé sọ, jẹ́ kí sáré
sọ. Kí wọ́n kó máa ní suggestion rí lẹ́nu, wá ṣe bí wèrè kiri.
You don't mean it. Ṣé pé ẹ̀gbọ́n ẹ̀ mọ̀ pé Dave ni former boyfriend ẹ̀? Ah, that's pretty bad. Ah, kí ló wá ṣẹlẹ̀? Kí ló wá ṣe? Wow, ọ̀rẹ́ mi, mo gbà fún ẹ o, ó try gan. Ó lójú ẹni tó lè gbàrú ẹ̀. Even kó jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò jù bẹ́ẹ̀ lọ, nílẹ̀ Yorùbá ó ní implication. Oh, ní pé o ò sọ fún daddy. Oh, no, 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 no. Ọ̀rẹ́ mi, you have a very big heart.
Keep that up. Okay, ìgbà wo ni kí wọ́n máa expect ẹ báyìí? Okay, take care of yourself. Are you serious? When you people are so mean.
Báwo ni?
Hi.
Tèmi nìkan. Look, I think your sister deliberately did what she did. Yeah, ó mọ̀ mọ̀ ṣe nǹkan tó ṣe ni. Kò mention ẹ fún mi rí now. She never said anything to me about you. And I come to think about it, the first time she came to my house explains it all.
Look, Dave, there's nothing we can do about this. I mean, we need to face it. It has happened. There's absolutely nothing we can do about this. She's my blood sister. She's like my mother. She means everything to me. I don't want you to hurt her. Please. You have to go on with the wedding preparations.
Tèmi nìkan.
Yes. Just promise me. Promise me that you won't stop with the wedding preparations. Yes, you have to promise. I don't want to hurt my sister.
Okay, I promise. All right?
You promise?
Yes.
Okay. Thank you.
Tèmi nìkan.
Ẹ wá, ẹ wá, ẹ wá gbọ́ o, dé lótìtọ́ ní ìfẹ́ ṣì wà o. Ara ẹ wá, ẹ wá gbọ́ o, àbí kò tiẹ̀ sí.
Excuse me. I'm leaving.
Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ o, ọ̀rọ̀ ìfẹ́ máa ga o, bí àdánwò lórí.
Tèmi nìkan.
Ẹni ìfẹ́ máa kọjú sí, ṣóun ló ń jèrè ìfẹ́ o. Ẹni ìfẹ́ máa kọ̀yìn sí o, kúrò ní ìfẹ́ láì dá. Ìfẹ́ máa dùn, ó dùn, ó dùn.
Move, move, hey, move, yeah, down. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ìjọ torí Ọlọ́run, ìjọ. Máa kí n gbọ́ nǹkan kan lẹ́nu ẹbẹ̀ ni. Wo ó mọ nǹkan tí wàá ṣe fún mi sìn.
Ẹ jọ̀ọ́, kò sówó lọ́wọ́ mi bí.
Ó yá, gba fóònù. Gbà á! Wọ́n á fi record wa, àwọn ayé ń ṣe. Ṣé ó gbọ́? Ẹ àwọn ayé ń ṣe.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ ṣe?
Nǹkan tó ní kò ṣe. Òyà òyà sùn. Ó bá tó sọ fún ẹ, máa fọ́ orí ẹ̀ tó bá ń bẹ́.
Àìjọ torí Ọlọ́run, àìjọ, ẹjọ́.
Máa fọ́ orí ẹ o.
Ẹjọ́ kú ẹjọ́.
Jáàkì ẹ̀, jáàkì ẹ̀, jáàkì ẹ̀ dáadáa. Ọ̀yà ọ̀yà, ṣe jẹ́. Kí a ṣe, kí a ṣe, kí a ṣe. Jáàkì ẹ̀ lọ. Tí fóònù ẹ bá jábọ́ lẹ̀, máa fọ́ orí ẹ̀.
Ẹjọ́ torí Ọlọ́run. Ẹjọ́.
Èmi náà ṣe tèmi náà.
Ẹjọ́ torí Ọlọ́run.
Máa fọ́ orí ẹ̀.
Ẹjọ́ torí Ọlọ́run.
Ọ̀yà, ṣe tó náà ṣe. Ọ̀yà.
Ẹjọ́.
Ọ̀yà, bàbá ṣe jẹ.
Mo rí i pé gbogbo yín náà lè ti ka result test. Kí n tó máa lọ síbi tí mò ń lọ, young man, I'm asking you, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ẹ́ tó fi feel pé irú eléyìí ló tọ́ sí èmi àtẹ̀bí mi? Or let me put it this way, ẹ̀ṣẹ̀ wo ni family yìí, ìdílé yìí tó ṣẹ̀ tó fi rò pé ẹ̀san tó yẹ kó san wá nìyẹn? Ọ̀tá láṣẹ tó wá rán ẹ sí wa tó ní kó máa bọ́nú ilé wa kó wá destroy ẹ?
Ilé aláyọ̀, ó sọ di ilé ìbànújẹ́. Ilé ìdùnnú, ó sọ di ilé ẹkún mọ́ wa lọ́wọ́. Ṣebí tí mo bá ṣẹ̀ ẹ́, kí ló dé tó lè pè mí? Màá dẹ̀ bẹ̀bẹ̀, tó bá kú kí n dọ̀bálẹ̀, màá apologize, màá túbá pé kẹ́ dáríjì mi, ọmọdé ló ń ṣe mí. Ibo ló ti fẹ́ kí n bẹ̀rẹ̀? Mo ní ibo ló ti fẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí? Ọmọ méjì tí mo ní dín, ó bà wọ́n láyé jẹ́. Ó ti pa mí lápá ayé. Kì í ṣe àwọn tó ń gbébọn yìnyín níbọn gangan náà ń pààyàn lápá ayé. That one is even better ju gbogbo eléyìí lọ, nítorí ẹni tó bá gbébọn, tó bá ṣòtẹ, tó bá ti kú, ó ti kú. Ẹni tó ń pa sáyé bí ìgbà tí ó wálé ayé ni. Kí ló dé? Ẹni tó bá dẹ̀ rí ẹ, á rí ẹ ní rí ẹni tó responsible, láláì mọ̀ pé o ò fi ìṣẹ́jú kan báyìí o ò fi responsible láyé. At least ká gbà pé yes, initially o ò mọ̀ pé tẹ̀gbọ́n tàbúrò làwọn ọmọdé yìí. Nígbà tó wá eventually mọ̀, kí ló yẹ kó ṣe? Ṣé ó yẹ kó continue pẹ̀lẹ́gbọ́n ni, àbí ó yẹ kó stop, àbó yẹ kó jáwọ́, àbó yẹ kó lọ fẹjọ́ sùn? Ó rí kankan ṣe nínú gbogbo eléyìí. Ó wá decide lọ́kàn ara ẹ̀ wípé jẹ́ kí n bà inú ilé yìí jẹ́. Ó mẹ́gbọ̀n, ó má burú, ó eventually ṣe ọmọ mi léṣe. Ó dẹ̀ believe pé Ọlọ́run á dáríjì ẹ̀ náà, kò possible. Èmi ò mẹ́ni tó wù ẹ́ sùnsùn tó sọ pé David lórúkọ ẹ̀, àbí tó ń feel pé David lẹni tó yẹ kí wọ́n máa pè ẹ́. Ṣétánì ló yẹ kó máa pè ẹ́. Èṣù ọ̀dàrà ní Yorùbá ń pè. You are nothing but that. Nítorí èṣù ló ń wúrú ìwà tí wọ́n wù yìí. Ẹ̀dá tó bá tiẹ̀ wà láyé tó fi 20 ọdún ṣe dáadáa, tó wá kó ìjọ kan tó máa fàyè lẹ̀, tó fi ọjọ́ kan yẹn ṣe aburú, aburú yẹn ó ti bà gbogbo iṣẹ́ dáadáa 20 ọdún jẹ́. Kí ni kí n pèlè yìí? Oh my God. Oh. Ó ń ṣe Dáfídì o, èṣù ọ̀dàrà lórúkọ ẹ̀ ń jẹ́. Please don't you ever beg me. Don't beg me. Oh. Tèmi nìkan. Ṣé ìwọ náà ti rí ohun tó délẹ̀ báyìí? Mistake tìyẹn náà pọ̀ níbẹ̀. Ọ̀rọ̀ ẹkún kọ́ ló kàn. Ọ̀rọ̀ àgbà náà la máa tẹ̀lé. Tó sọ pé tó bá ní kò kàn ẹ́, a lè sọ, ó lè kẹ́ni tó máa kàn ẹ́ nígbà tí nǹkan bá ṣẹlẹ̀. Nígbà tí ìwọ náà ti ríru báyìí tó ń ṣẹlẹ̀, ó wá dé mọ́ra. Ó bẹ̀rẹ̀ sí ní fi ẹjọ́ sùn àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ṣe wípé level of understanding kò jura wọn lọ. Kí ló dé tí wo ò ti lè pè mí nígbà náà? Thank God. O ní fóònù, o ní nọ́mbà mi. Tó o bá tiẹ̀ lè wá láti Èkó wá síbí, kó pè mí lórí fóònù pé, "Dad, ń báyìí báyìí ló ń ṣẹlẹ̀." Ká ṣe pé o ti pè mí ní. Ó ṣeé ṣe ká ti rí solution sí gbogbo problems yìí. But no. Tèmi tó wá ń pọ́n ọkùnrin gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ṣètáàní tó pẹ̀rẹ̀ ní Débìdì.
Mo tún wá ń pọn gẹ̀gẹ̀ bí ọkọ ọmọ. Kí ló dé tó wá ń wẹ̀kún mi? Ó lẹ́bi o. Tèmi nìkan ó lẹ́bi. Ah, má ṣe o. Tàmílọ́rẹ̀. Ah, ó má ṣe o. Gbogbo effort mi lórí ẹ̀, ó wá jẹ́ kó já sásán. Tí wọ́n Yorùbá bá ní ọmọ má pa mí, ọmọ má pa mí, tó bá yá di ọmọ má para ẹ̀. Tó bá tún ní ọmọ má para ẹ̀, tó bá gbọ́, tó bá para ẹ̀, tìyẹ nìkan tó máa ń dà kò nídìí tìyẹ nìkan mọ́. Wàá fi kó bára lé, wàá kó bára òkú. Ibo ni kí n ti bẹ̀rẹ̀? Now, o ti develop cervical cancer. Àrùn jẹjẹrẹ tó ní ṣe pẹ̀lú ojú ara obìnrin ni, tí obìnrin ò fi lè rí nǹkan dáadáa gbé ṣe mọ́ nígbèsí ayé. Ó túmọ̀ sí wípé kò sí kánsà tó burú jùlọ. Ó dàbí èpà tó bá kó sí ara ajá ni, á kọ́kọ́ máa jẹ irun, láti irun orí ló ti máa bẹ̀rẹ̀ dé ìkànnà, ara máa wá rú tí gbogbo ara fi máa bàjẹ́ pátápátá. Mind you, kì í ṣe tẹ́lẹ̀ tó ṣe ṣe yìí ó. Ṣó mọ̀ pé ọkùnrin tó ẹ̀, àwọn tó lè máa ń develop irú cancer yìí làwọn tí ọkùnrin bá ti pọ̀ jù fún, àwọn ló máa ń dà láàmú. Now, ibo tó ti fẹ́ kí n bẹ̀rẹ̀? Ohun tó dùn mí ni wípé Ọlọ́run má jẹ́ aṣòfò ọmọ, Ọlọ́run má jẹ́ aṣòfò. Gbogbo effort mi láti ìgbà tí a ti bí ẹ, ó wà lọ́mọ ọdún 5, àbúrò ẹ wà lọ́mọ ọdún 2, níyà yín ti fi ayé lẹ̀ tí gbọ́ràn lọ. Wọ́n ní ojú mẹ́rin ló ń bímọ, ìgbà ojú ló ń wò. Èmi nìkan ni àdágbé àdáfà, kò sẹ́bí kò sára tí mo fi rán yín lọ́léèwé. Mo kọ́ yín níṣẹ́, mo kọ́ yín lẹ́kọ̀ọ́, but still ò gbà. Now, 35 years ni ẹ́, ò lọ́kọ, ò bímọ, àdẹ̀ǹbẹ̀ sọ ò gbà, ọkùnrin ọlọ́kùnrin òun kó kiri. Ká wá gbà wípé o tiẹ̀ wá fẹ́ràn ọkùnrin tó bẹ́ẹ̀. Nígbà tí ọmọkùnrin yìí tó wọ ìgbésí ayé ẹ̀, tó dẹ̀ ti mọ̀ pé àbúrò ẹ̀ ti send picture ẹ̀ sí ẹ, tó dẹ̀ recognize ẹ̀ gẹ́gẹ́ bí boyfriend àbúrò ẹ̀, ìjọ yẹ kó tún padà débẹ̀? Ṣọkùnrin yìí tán láyé mi.
Ṣohun rere, ṣohun rere, ìwọ ọmọ mi yẹ ṣohun rere, ṣohun rere, ṣohun rere, ìwọ ọmọ mi ṣohun rere.
Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe?
Káyé rẹ̀
Tó bá ṣe jẹ́ṣẹ̀ ní Ọlọ́run bá dáríjì mi.
Káyé rẹ̀ lè rojú, káyé rẹ̀ lè sunwọ̀n. Ọmọ tóbi bá ń bá wí, ó yẹ kó tóbi ń sọ.
Mo ti mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni mí o,
Ṣohun rere,
Olúwa dáríjì mi o.
ṣohun rere, Ṣohun rere o, ìwọ ọmọ mi ṣohun rere. Kálíbẹ̀lẹ̀ ṣohun rere, ṣohun rere, kékeré ọmọ mi ṣohun rere, mẹ̀lẹ́sẹ̀ ṣohun rere, ṣohun rere, ah, ìwọ ọmọ mi ṣohun rere.
Àǹtí mi.
Ṣohun rere, ṣohun rere, ṣohun rere.
Àǹtí mi. Àǹtí mi, I'm sorry. I'm so sorry. Timmy, I've been thinking. I need to apologize to you. Mo láti bẹ̀ yín torí èmi náà ní fault tèmi. Èmi náà lẹ́bi tèmi nínú gbogbo ọ̀rọ̀. How could I be so stupid?
Timmy, I'm so sorry. I love you so much. Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ kù bí ìyá fún mi. I hold you in high esteem. I am so sorry. Àtìgbà tí mọ̀mísí ti kú, ẹ̀yin nìkan mo ní tí mo máa ń bá sọ̀rọ̀. I tell you everything. That's how much I love you. Sister mi, you mean the world to me. I'm sorry, I'll never hurt you. I love you. You're my dear sister. My dear sister, please forgive me. Forgive your baby sister. Gbogbo nǹkan tẹ́ ṣe, mo ti dáríjì yín. I've forgiven everything. You don't even have to say sorry. I've forgiven you. The bond between us is tight, can't be broken by any man. Auntie mi, please forgive me. Forgive me. I love you so much. I love you with all my heart. Please forgive me. Sister mi, sister mi, ṣé ń bínú sí mi ni? Sister mi, sister mi, ẹ dá mi lóhùn, àǹtí mi. Sister mi, sister mi, sister mi, sister mi. No. Sister mi. Sister mi. My sister. Auntie mi. Auntie mi. Auntie mi. Sister mi. Ah. Sister mi. Ah! My sister! My scary sister! Ah! Ta mo fẹ́ pè? Ah! Daddy! Sister mi! Sister mi! Sister mi! Sister mi! Sister mi! Sister mi!
Àbúrò mi ọ̀wọ́n, bàbá mi àti gbogbo ẹbí pátápátá tí ìgbésẹ̀ mi yìí máa affect negatively. Please find a place in your heart to forgive me. I am left with no option ju kí n gba ẹ̀mí ara mi. Oh, Daddy Tamilore, oh my daddy. Gbogbo ẹ̀kọ́ tó yẹ kí bàbá rere kó fún ọmọ lẹ́kúkú fún mi. Gbogbo ẹbí, gbogbo yín lẹ fi ìfẹ́ hàn mí. Àmọ́ ìgbésí ayé játijàti, àìbìkítà, òun ló bá yé ara mi jẹ́ báyìí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo ẹbí pátá, pàápàá jùlọ tèmi nìkan. Jọ̀ọ́ àbúrò mi, dáríjì mí. Lóòótọ́ àti lódodo ni mo mọ̀ pé olólùfẹ́ ni Dave jẹ́, tí mo dẹ̀ mọ̀ ọ́ mọ̀ nítorí ojú kòkòrò mo gbà ẹ́ mọ́ ẹ lọ́wọ́. Tèmi.
Dáríjì mí. Wọ́n ní Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ mọ́ ni. Ìwà mi ó ti bàyé mi jẹ́ báyìí. Now I have cervical cancer. I can't continue to live like this. I love you all. Till we meet again to part no more. Èmi tí ń tó
You want to leave me alone in this world? Auntie mi, don't leave me in this world. You know our mother is gone, please.